Guys, something is happening. Look at my African father. Look at what he's doing. Guys, I have no idea what my dad is doing right now. He has seen me. Daddy, Daddy, kí lẹ ṣe?
Ṣé tẹ̀yẹ̀ bá fọ mọ́tò tán, sẹ́yìn ò gbọ́dọ̀ nù?
Fọ mọ́tò, ẹ ti fọ ni?
Mo ti fọ.
Ẹ dúró,
Bọ́kẹ́tì mo fi fọ tó wà lẹ́yìn bẹ́ẹ̀.
So ẹ kò yé mi, ẹ pọn mi látòkè wá sísàlẹ̀ wá fọ mọ́tò.
Bọ́kẹ́tì tó wà ní bedroom yẹn.
Ah, ah.
Ó ní mo gbé wá.
Èmi ṣe rò pé ẹ nù, mo ṣe fi ṣe ẹ̀yẹ pé.
Mo fọṣẹ sí o.
Daddy, ẹ dúró, ìgbà tí wọ́n ṣe àwọn ará àdúgbò máa wò yìí.
Ah, bẹ́ẹ̀ lè yòbò tó l'Amẹ́ríkà ni. Sáwọn èèfọ mọ́tò l'Amẹ́ríkà.
Daddy, yòówù mi báwo ṣé lánàá gbà tèmi àti yín jáde kí tí mo gbé mọ́tò kékeré yẹn, ibo la lọ, ibo la méjì lọ́gbà tá à ń bọ̀?
Ibi tá a lọ lánàá gangan gangan ló fọ wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ gbà mí.
Torí ìní ya wèrè kí n la ojú mi lẹ̀, gbogbo tó yẹ kẹ́ ẹ kó ránṣẹ́ sí mi ní Nàìjíríà kẹ́ ẹ máa fi fọ mọ́tò. Dákun, lánàá tá a lọ fọ mọ́tò, wọ́n nítorí pé suburb níbi tẹ́yìn wà, torí Ọlọ́run, èló ló fi fọ mọ́tò?
Dáadáa, Daddy, torí pé mo fọ inú ẹ̀, wọ́n dẹ̀ fọ táyà, òun ló jẹ́ kó wọ́n bẹ̀ kó ṣe
Ṣé bí mọ́tò lọ fọ, èló ló fi fọ mọ́tò, mo béèrè.
$25.
Ẹ fi $25 sọ mọ́tò, wọ́n nítorí pé ẹ wà ní suburb, àbí ìyẹn lẹ fi fi ₦25,000? Ok, $25, èló ni ní Nàìjíríà money?
Ok, ó dẹ̀ pé nílé ni ó ti wọ 32,000.
32,000. Nígbà tó rí mi ò burú náà ṣépè fún mi, èyí mọ èyí sì bọ èyí bọ wà l'Amẹ́ríkà. Wọ́n máa lọ fọ mọ́tò 32,000 lẹ́ẹ̀kan. Wo yá ṣe báyìí, mo ready àti máa fọ mọ́tò yìí lẹ́ẹ̀mẹ́ta. Èyí máa bọ̀ fọ láàárọ̀, èyí máa bọ̀ fọ lọ́sàn-án, èyí dẹ̀ máa bọ̀ fọ lálẹ́.
Daddy, ṣé mo ń jáde lálẹ́ ni? Ṣé mo ń gbé lóru ni?
Tó bá ti gbé dé Tó bá ti gbé dé láti ibi iṣẹ́ lálẹ́, èyí wà bọ̀, èyí sọ̀kalẹ̀, èyí wà bọ̀ fọ, ṣùgbọ́n o gbọ́dọ̀ máa fún mi ní 32,000 láàárọ̀, 32,000 lọ́sàn-án, 32,000 lálẹ́, 90 90 kíní. Ok, mo ti ẹ̀ bọ́ ní 2,000 rí ẹ̀.
Ẹ ṣe sá.
Mo bọ́ ní 2,000, máa fún mi ní 30,000, 90,000 mọ̀ nìyẹn. Torí èèyàn bá kú tí n bá ń dájọ́ 90,000 every day, bí mo ṣe ní màá ń lọ jẹ ní June yẹn, ní ìwà ní lọ ní June mọ́, ń sọ lílọ mi di bíi September tàbí October, so owó yẹn ó lè accumulate dáadáa sápò mi, màá wá lọ fi ojú wọn rí èèmọ̀ ní bá dé Nàìjíríà.
Lórí Lórí owó car wash.
Gbogbo àwọn wèrè tán máa
Lórí owó car wash.
Ṣé wọ́n kọ owó? Ok, ṣé 30,000 tó mọ̀ fún mi, ọkọ̀ owó car wash síbẹ̀?
Rárá sá.
Kí wàá ní kí anybody, yàrá yà anybody ṣe mọ̀ pé car wash ni mo ṣe?
Guys, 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 hold on. Look at my daddy's shoe. Look at where he came to shoe. Look at this.
Ẹ kómi ọmọ dà sí, ṣé kí n fọ pẹ̀lú ní kómi ọ̀dà sínú bàtà mi ni?
Daddy, Daddy, ẹ má ṣe báyẹn, ti dàgbà.
Ṣé táwọn ará Amẹ́ríkà farabalẹ̀, táwọn ará Amẹ́ríkà bá ń fọ mọ́tò, wọ́n máa wọ bàtà pẹ̀lú ẹ̀.
Mi sọ at least wọ́n wọ slippers, wọ́n ní bọ́ọ̀lù shoe yìí sọ̀kalẹ̀ kan máa jáde, kán wá bọ́ shoe lẹ̀, kán wá lọ gbóbi lókè, kán wá máa fọ mọ́tò sálẹ̀, Daddy.
Ọ̀dẹ̀ ló tiẹ̀ pé mi ò ṣe máa ní mo bọ́ sùn. Ṣé ìgbà tí mo lọ gbé mi ni mo bọ́ sùn ni? Mo ti gbé omi dé. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ mọ́tò ni mo ṣẹ̀ṣẹ̀ bọ́ sùn.
Daddy.
Ọmọdé ló tiẹ̀ pè mí.
Ẹ má bínú sá. So lọ́rọ̀ kan báyìí, ẹ fẹ́ máa gùnṣẹ́, ẹ fẹ́ ṣí car wash sí Amẹ́ríkà. Ṣáwọn èèyàn tó kù náà lè gbé mọ́tò wọn wá?
Ẹ bẹ́ẹ̀ lómi fọ mọ́tò. Ok. Ètò tí ẹ sọ ń dáa báwọn. Sórí, ṣé o ò lè bá mi gba àdúgbò yín tí ààyè wà ń ta yìí?
Ẹ kí lẹ fẹ́ ṣe mẹ́?
Gbogbo bí.
Ẹ.
Gbogbo gbé wá bí.
Ẹ Daddy, kí lẹ fẹ́ ṣe mẹ́?
Irú bí báyìí. Wọ́n lè máa bá park mọ́tò wọlé. Wọ́n máa park mọ́tò wọlé. Èyí dẹ̀ máa bá wọn fọ. Wà wá advert, wà á kàn bá mi ṣe advert. Wà á lọ sórí TikTok. Wà á lọ sórí kílẹ̀ tó máa.
Facebook, Instagram, Okay, Snapchat.
Instagram. Wà á ní daddy ẹ ti ń fọ mọ́tò ń sìn yín o.
Kí lẹ máa kọ orúkọ ẹ?
Sokoti car wash.
Daddy, ṣé ẹ ti gba LLC l'Amẹ́ríkà ni?
Èwo ló jẹ́ lẹ́sìn?
Ṣé ẹ kàn fẹ́ bẹ̀rẹ̀ business l'Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn, ẹ kàn rò pé ẹ kàn lè dé Amẹ́ríkà kẹ̀lẹ́ bẹ̀rẹ̀ business?
Níwájú ìta ọmọ mi,
Mo ti gbàgbé pé iwájú ta ọmọ
Ìjọba wọn burú. Níwájú ta ọmọ mi.
Mo ti gbàgbé pé iwájú ta ọmọ yìí.
Níwájú ta ọmọ mi ìyìn wo àní kò ní sórí táwọn mọ́tò bá ti ń pọ̀ jù. Tí wọ́n bá ti bá àwọ̀ mọ́tò tó ti wá lójú tí iwájú ilé ẹ̀ bá ti occupy, wá ká lọ kán padà wá. Báwọn ọ̀rẹ́ sọ pé kò sọ̀rọ̀ ẹ̀ tó máa wá fọ mọ́tò gbẹ yẹn, tó máa fọ mọ́tò tó jẹ́ pé $25 ní òkú fún mi, wọ́n á tó máa fún mi pocket money.
Lóòótọ́ ni. Daddy àti ẹ̀ fún yín pocket money.
Tí ò bá jẹ́ pé irú Siri wèrè tó ló wà ní mọ́tò yẹn.
Daddy, kí ló tún kọ Siri báyìí?
Orí Siri ọba burú, torí Siri ọba burú, tó bá jẹ́ pé Siri ní làákàyè, tó jẹ́ pé ilé eré ni Siri ti jáde, tí èé ṣe ọ̀lẹ. Kí ló dé tí Siri èlé kọ́bọ̀ ọ̀fọ̀ mọ́tò kó tiẹ̀ máa jẹ́ pé òkè ọ̀lẹ ni Siri o, kò lè fọ́jú ẹ̀ẹ̀kan lọ o léèdè o, tí Siri ọmọ gba $25 torí Siri ọba burú, Siri ọ̀lẹ olórí burúkú ọ̀lẹ.
Daddy, ẹ dúró, Siri ò ṣe yàn, machine ní Siri.
Ní sọ ọ̀rọ̀ èèyàn lónìí.
Ọlọ́mọ.
Tí ká tiẹ̀ tó bá sọ pé obìnrin ni mo gbà pé kì í sọkùnrin o, sóbìnrin, obìnrin ń fọ mọ́tò Nàìjíríà, obìnrin ń fọ mọ́tò.
Ok, ẹ má bínú, daddy.
Sórí nítorí pé òun jóbìnrin yóò máa attract àwọn sọ ọmọ pé àwọn olójú kan mọ́ ọ̀lọ́pọ̀ tọ́ni pé obìnrin ń fọ mọ́tò bẹ́ẹ̀, wọ́n máa gbé mọ́tò wá sọ́dọ̀ wọn sí olórí burúkú sì rí ẹ̀kọ́ sì rí lọ́gbọ́n yàrá Amẹ́ríkà, ẹ̀kọ́ sì rí lọ́gbọ́n náà. Kí ló tí ọpọlọ sì rí òpin?
Ẹ wọ pé ẹ̀yin African man báyìí, ọpọlọ yín pé gan, like ẹ̀yin yàtọ̀ sáwa àwa business mind.
Sọ́pọlọ tèmi ò pé Sọ́pọlọ tèmi ò pé ju Siri lọ
Dáadáa. Dáadáa, ah, ah, dáadáa dáadáa. Ẹ̀yin tẹ̀lé ronú business láàrin how many minutes?
Ok, mo bẹ Siri léèrè pé ṣé jọ o Siri, ṣó lè bá mi lọ ọjà kọ́ lọ bá mi ra nǹkan ní ìgbọ́n tí olórí burúkú.
Daddy, Siri ò lè lọ and Siri ni kò ṣe Siri. And daddy, Siri ò lè lọ ọjà lọ bá yíra kó machine ni Siri. Èmi ni mo fẹ́ sọ fún yín, daddy, machine ni Siri now.
Machine.
Siri machine ni, machine kò ṣe yàn.
Àwọn òyìnbó ti ṣe àwọn machine kan tí wọ́n máa ń rìn bí èèyàn.
Daddy, robot yàtọ̀, robot.
Robot, ẹ̀ robot, orúkọ ẹ̀ ló dá yẹn, robot. Wọ́n ti ṣe machine kan, robot tó lọ́wọ́, ó lẹ́sẹ̀.
Olúwa ṣàánú.
Kódà wọ́n máa ń sọ̀rọ̀.
People, please save me from my daddy.
Kí ni sọ?
Kò sí kankan, àmọ́ sọ kankan, mo sọ pé ah, daddy la, ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀, èmi lè fi yín wé Siri láyé. Ah ah, Siri kẹ̀, Siri bí báwo, Siri bí báwo?
Parí iṣẹ́ $25 báyìí.
Ok, daddy, máa fún yín ní $25 tèmi, but mi ìran yín ṣe, ẹ má worry, mi ò ṣe business. Máa fún yín $25 tèmi, but mi ṣe business, mi ẹ fi mọ́tò mi lẹ́jọ́.
Ẹ jẹ́ àgbà pé wò ó ṣe, ṣé wàá bá mi advertise?
Advertise pé kí ni ẹ?
Pé káwọn èèyàn máa fọ mọ́tò wájú ta rẹ̀ nígbà.
Ok.
Sokoti.
Ìṣòkòtì ká, ok, ó ti yé mi, ó ti yé mi sir.
Wàá so àwọn ọ̀rẹ́ ẹ̀ tó bá fẹ́ wá, tó bá pẹ̀ bá àwọn lọ bá àwọn lọ sí ọ̀dọ̀ daddy lọ fọ mọ́tò. Ìwọ náà ti fọgbọ́n sọ fún wọn pé ṣé tó bá dé ọ̀dọ̀ daddy, ṣé ìwọ náà o lè lọ́dọ̀ daddy sí kọjá $25 lọ́ máa fún wọn. So ó sì fi kọrin sí wọn létí etí jẹ́ pé èèyàn bímọ tó gọ̀ nìyẹn.
Èèyàn Daddy, wàhálà, ẹ̀ ń ṣe business, African man, business minded African man. Ó ti yé mi sir, ó ti yé mi.
Dó dó Amina.
Sir, daddy, Amina, Amina ní kẹ́ wọ́n pè mí, Amina.
Ìwọ làmínà èmi kọ́ mo sọ lóko dàbí. Gbogbo owó lọ́wọ́ yà láyà.
Ẹ má bínú. Ẹ má bínú sir, ẹ má bínú sir.
Mo ti rántí. Ok, ọmọ àlè Abidjan olórí pípa yẹn. Àṣeésì rí ní máa ń lò tí máa ń pè lájà fáwọn èèyàn. Abidjan, mo ti jáṣẹ́ rẹ, iṣẹ́ ẹ ti já. Abidjan, mo ti jáṣẹ́ rẹ o, gbọ́n gbọ́n gbọ́n. Abidjan, mo ti jáṣẹ́ rẹ o, gbọ́n gbọ́n.
Wọlé ìwá sí èdè sí daddy Abidjan.
Àṣé Abidjan, àṣé àjẹsábìjà ló ń lò, àṣé sì rí ni.
Daddy, Siri yàtọ̀ sí Abidjan, àjọ Siri àtàjọ ò ṣe kankan náà.
Ìyàtọ̀ Ṣé ìsọ ìyàtọ̀ tó wà ń bẹ̀?
Ṣé bẹ́ẹ̀ yìnbó ló ṣe? Okay, sir.
Ọkùnrin ni àjà tó máa ń sọ̀rọ̀, obìnrin ni Sìrí. Ṣùgbọ́n kí là sọ̀rọ̀ sí pé kì í ṣe ọkọ Sìrí ni àjàn.
Ọlọ́run ẹlẹ́dàá. Ọkọ Sìrí ni àjọ.
Yes.
Daddy, Siri ló lóhùn ọkùnrin tó bá wù ilẹ̀ lè gbé sí, ó lóhùn ọkùnrin, ó dẹ̀ lóhùn obìnrin. Èmi mo gbé sóbìnrin tó róbìnrin ni mí.
Ọmọ ìyá tí ọkọ rẹ̀ lónìí yẹn.
Ok.
Ó ń yá ohun ọkọ rẹ̀ lò. Ó ń yá ohun Abidjan lò. Ọkọ máa
Ó ti yé mi.
Tí n bá délé, tí n bá kówó káwọ̀ọ̀sì mi délé, tí ìyẹn wá sẹ́ni ọmọ yẹn sí mi.
Yes, sir.
Kí ló wá sẹ́nu yànmọ̀yànmọ́ sí mi?
Ok, daddy, ẹ má worry, mọ́tò ti neat. Ẹ fi tó wẹ̀ padà sínú mọ́tò ká máa lọ sókè. Ẹ lè jáde mọ́, ẹ ti sweat. Ẹ jẹ́ a máa lọ sókè kẹ́ lọ change.
Tó tiẹ̀ lójú.
Kó báwo ló ṣe máa tì mí lójú kẹ̀? Àyà mi kàn já pé táwọn èèyàn bá kọjá tó máa rí pé ń fọ mọ́tò, wọ́n á péjọ wò yín o, daddy, mi ìparọ́, wọ́n á péjọ sórí yín torí
Nígbà tá à ń jà
bí ẹni pé ẹ ṣe fíìmù, bí ẹni pé ẹ ṣe fíìmù ló ṣe máa rí lójú wọn, but ẹ fi tó wẹ̀ síbẹ̀, ẹ mú kí ẹ já máa lọ sókè kẹ́ lọ wẹ̀. Ẹ rántí kó bàtà yìí. Ẹ tún mú àpò wá sí. Ẹ tún mú àpò. Daddy, ẹ kó ẹ jẹ́ máa yín kó bàtà yín.
Ẹ̀kọ́ tó rọ̀ èjì àsọ̀rùn jẹ́ ń jẹ́ gbogbo.
Ok, ẹ jẹ́ máa yín kó bàtà yín.